Thank you for joining my channel. As you watch this video, please like, share, comment and subscribe. Yes, subscribe if you are yet to do that, and make sure you press your notification button so that as I bring new stories to you, you will see it ASAP. This news I have come to give you today is so big. You need to watch and listen and comment till I come your way again. Bye bye.
Ó ti tójú ẹ̀. Ìgbà mi a máa sọ̀rọ̀ lọ, instead kó sọ nǹkan tó ń ṣe fóun o, a tún ní ṣé rí ọjọ́ kan ni mò ń wò mọ́ Ìyábọ̀ lára, ọjọ́ kan ni mò ń wò, ọjọ́ tó fún 50,000. Ṣé wo ò fún ju 50,000 lọ? Yomi, ó ti fún Ìyábọ̀ Òjó ju ₦50,000 lọ. Ó ti ṣoore fún Ìyábọ̀ Òjó tó pọ̀. Lọ́jọ́ tó ń wá èèyàn tí ò sí èèyàn, you stood for her. You see, little little kindness goes a long way. Nígbà míì wọ́n lè máa fún àwọn èèyàn lówó, kó dẹ̀ máa fún ẹ ní nǹkan tó ju owó lọ. Ṣẹ́yìn rí Yomi Fabiyi ní party tèmi rí? Ṣe rí Yomi Fabiyi? Ẹ lè rí Yomi Fabiyi ní party mi. Kò wá party mi rí ever. Kò dẹ̀ miss party Ìyábọ̀ Òjó rí. Yomi Fabiyi yóò miss party Ìyábọ̀ Òjó rí mystery. Yomi Fabiyi yóò dẹ̀ wá sí party tèmi rí. Ẹ wá wo ẹni tí kò miss party ẹ̀ rí, and you end up o dẹ̀ ṣí kúrò, o ṣí kúrò nílé tó fi oògùn ẹ̀. Ìyábọ̀, àwọn Yomi tó ń bá pò wọn ò mọ bó ṣe lè bẹ lọ́hùn sí ẹni o. Ńgbà tó wá sínú estate mi, tó wá rent ilé ní 5 street away from me, ó bá mi lákọ̀nà ọmọ àgbàlẹ̀ mi. Ẹnu mi ò ní gbófo, ẹnu mi ò ní gbófo lórí ẹ, lórí àwọn ọmọ ẹ, lórí ìrìn àjò ẹ, ìrìn àjò àwọn ọmọ ẹ, because ẹni yára lògùn gbè náà. Mo feel fún Yomi o, mo feel fún Yomi gan, and it's so emotional, so so emotional. You can hate Yomi, bọ́lá ń ṣe máa yan àwọn tó máa hate ọmọ ẹ lé ẹ nìyẹn. You can decide to be bullying Yomi, bọ́n ṣe máa bully ọmọ tiẹ̀ náà pa nìyẹn. You can join Ìyábọ̀ to bully Ìjẹ̀ṣà, bọ́n ṣe máa lọ́mọ tiẹ̀ náà rape àbọ̀mọ ẹ pààyàn nìyẹn. You don't understand? Mo, oh, in fact, case tí ọmọ titi ẹ máa worse ju ti Ìjẹ̀ṣà lọ. Wọ́n máa lọ́mọ tiẹ̀ pààyàn ni, tọ́mọ ò dẹ̀ ní bọ̀, tí gbogbo ọmọ tó tara ẹ jáde tó máa lọ sẹ́wọ̀n tán lójú ẹ̀mí ẹ̀. Ṣé Ìyábọ̀ Òjó nìkan ló wà láyé? Ìyábọ̀ lẹ́nìí, Ìyábọ̀ lọ́la, Ìyábọ̀ lọ́túnla, wọn ò dẹ̀ dárúkọ ẹ̀ síbi náà ti ń ṣe nǹkan rere rí. You guys should be ashamed of yourself, àtàgbàlagbà àtọmọdé tó ń tẹ̀lé Ìyábọ̀. Tí mi ò bá sọ nǹkan tó ṣe fún Yomi Fabiyi síta, you will continue bullying Yomi Fabiyi. Ẹ dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó ti ṣàbúrú fún Yomi. Ẹ mọ̀ tí mi ò bá jáde sọ̀rọ̀ báyìí, you keep attacking Yomi, you keep abusing him, and you don't know what Ìyábọ̀ Òjó has done to him. Bí Yomi Fabiyi ṣe wà yẹn nísìn, tendency wà kó take any years. The same Ìyábọ̀ Òjó yìí, tábáníká máa dárúkọ, ó kọ́ ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tábáníká dárúkọ ká fi ṣe example, orí ọ̀pọ̀lọpọ̀ náà ti gbàbọ̀dé ni, orí wọn ti gbàbọ̀dé. Look at me, ẹ wo bí mo ṣe ń flourish, ẹ mo ṣe ń flourish, ẹ ní bó ṣe ń dára fún mi, ẹ bó ṣe ń dùn fún mi, ẹ mo ṣe ń ṣe business mi, ẹ mo ṣe ń ṣayé mi, ẹ mo ṣe ń ṣe business mi. I've known Ìyábọ̀ Òjó is my enemy. Mo dẹ̀ treat ẹ, ọ̀tá mi lélẹ̀, mi gbọ́dọ̀ súnmọ́. Ó gba àwọn ràkún, gbogbo àwọn wèrè olórí burúkú tó ń tẹ̀lé àwọn ràkúnmí àǹkó. I've known these are my enemies. A dẹ̀ ti try láti forgive wọn. A rí i pé àwọn eléyìí, iṣẹ́ aburú náà ṣe. As a matter of fact, nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún Yomi, ó tún worst ju ti Ìjẹ̀ṣà lọ. Tá a bá sọ tán nísìnyí, Yomi lè jáde in the next one hour kó ní kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ná, Ìyábọ̀ ti pè òun. So Yomi is not in his right mind. You don't understand? Ìhun tí Ìyábọ̀ Òjó ṣe fún Yomi, ó worst ju ti Ìjẹ̀ṣà lọ. Ohun tó ṣe fún Yomi yẹn ṣe, ó gba court order. Tí Yomi bá wọ Nàìjíríà, wọ́n lè pick her up, wọ́n lè decide láti flag Yomi ní point of entry.
Wọ́n lè decide láti lo ohun tí Ìyábọ̀ Òjó gbà yẹn láti fi petition ìlú tí Yomi wà. Ṣé bí ó rán Ìjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n ọdún 5 ni? Ìjẹ̀ṣà wà nú ẹ̀wọ̀n, Ìjẹ̀ṣà dẹ̀ ti dé. Ẹ wá wò èyí tó ṣí kúrò nílùú. Bíọ́lá máa jẹ̀yà tí ẹ máa wòran pẹ̀lú Bíọ́lá, ẹ fi Bíọ́lá lẹ̀, Bíọ́lá máa jẹ̀yà. So ìwọ tó bá jẹ́ olólùfẹ́ mi, ọ̀rọ̀ ni mo sọ kalẹ̀ fún ẹ, 1% ni mo sọ fún ẹ ní 1,000 yìí. Tó bá wá mọ̀ pé o sì fẹ́ ṣorí burúkú, o lè lọ máa bá wọn bú Yomi, kò kàn mí. O ò nílò gbọ́, orí ẹ ló takò ẹ, ẹlẹ́dàá ẹ tó ló máa gbègún sórí òde máa gbèpè òun nìyẹn. I'm saying this for some of you tẹ bá rò pé olólùfẹ́ mi lẹ jẹ́, ẹ má bá wọn bully Yomi o. Ìyábọ̀ Òjó ti ṣe ohun téèyàn gbọ́dọ̀ ṣe fábíàmọ́ mi fún Yomi. Yomi dẹ̀ close mọ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni Yomi. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó ní òun ò owe anybody ní loyalty. Yomi has never been to any of my events. Yomi never missed Ìyábọ̀ event. Tó bá dẹ̀ sọ̀rọ̀ pé yàn ń ṣe dáadáa sí yàn, àfi tí yàn bá máa mo ṣe dáadáa sí Yomi ju Ìyábọ̀ lọ. You don't understand? But pẹ̀lú bí Yomi, kí ló mú Yomi máa attend party Ìyábọ̀? Gbogbo àwọn nǹkan tó ń sá fún náà lélẹ̀, kó má bully òun, kó má bully òun, kó má bà tòun jẹ́, kó má bà ìrìn àjò òun jẹ́. Pẹ̀lú gbogbo ẹ̀ bó ṣe fẹ́ please Ìyábọ̀ Òjó tó, Ìyábọ̀ Òjó ṣèkà fún ni o. Ìyábọ̀ Òjó ṣèkà fún ni o. I'm saying this, tó bá mọ̀ pé ó bímọ títí ẹ, ó fẹ́ jèrè ẹ̀, má bá wọn bú Yomi o, má bá wọn bú Jẹ̀ṣà o, má bá wọn bú Lizzy o, má bá wọn bú Naira Marley o, má bá wọn bú Sam Larry o. Àwọn tí Ìyábọ̀ Òjó kó jọ sí WhatsApp group yẹn, lọ wo living condition wọn, kó wo living condition ara ẹ̀, lọ wo gbésí ayé wọn. Àwọn tó ń tẹ̀lé Ìyábọ̀, kó wo gbésí ayé ara ẹ̀ o. Tọ́lọ́ ń bá kó ògo 10 fún ẹ, o ò gbọ́dọ̀ fáyé ẹ̀ tàfàlà bí ẹni tí ò lógo o, kó má bàa ṣògo mẹ́wẹ̀ẹ̀wá nù o. Tọ́lọ́ ń bá fún ẹ lólú ọmọ, àfi kó o ṣọ́ra kó lú ọmọ ẹ má bàa padà dó lórí burúkú ọmọ. Tó bá bẹ̀ sí ní tẹ̀lé àwọn olórí burúkú ọmọ lọ bully orí tí ó ṣẹ̀. Yomi, if you feel offended with what I said this evening, I just have to tell Nigerians because the way they are bullying you, I'm not happy, and I have to let them know what Iyabo Ojo has done to you and how she has been trying to send your enemy to prison. I have to tell Nigerians. Ìyábọ̀ Òjó mọ̀yán kò dẹ̀ jẹ́ nǹkan kan. Ó ti ẹ̀rọ ọpọlọ tó lò fún Yomi, ó lọ lẹ irú tọ̀dọ̀ wa nísìn, ó mọ̀ pé kámẹ́rà wà, ó mọ̀ pé kámẹ́rà wà nínú estate wa, so kò lè lóru nǹkan yẹn fún mi, torí tó bá lóru style yẹn fún mi, a máa get àwọn cameras, a máa fi tú àṣírí ẹ̀. Ṣó ti eyín? So ó lọ lẹ court letter. Yomi ò ṣẹ́kọ̀rọ̀, ó lẹ court letter mọ́lẹ̀, ó ṣí òun àti Very Dark Man. Ìyábọ̀ lòun wá justice for Mohbad. Very Dark Man dẹ̀ ń sọ fún wa pé ẹ wo àwọn ọmọ tó gbé Mohbad sẹ́sẹ̀ yìí, ó dá pé Mohbad fẹ́ gbé orí sókè. Ẹ̀ṣẹ̀ tí Very Dark Man fi ṣe Ìyábọ̀ nìyẹn o. Ẹ̀ṣẹ̀ tí Very Dark Man ò ṣe Ìyábọ̀. Very Dark Man was part of them tọ́jọ́ attack àwọn Naira Marley. Later ni Very Dark Man kọ̀ wò pé no, ẹ tún fídíò yìí wò, ẹ tún wò. Very Dark Man thought he was working with Iyabo. Iyabo Ojo is working with him to see what could have led to Mohbad kpai. Very Dark Man never knew that Iyabo Ojo ní agenda títí ẹ̀. Tọ́n bá béèrè lọ́wọ́ yín lẹ́nu pé kí ló fàjà Ìyábọ̀ Òjó àti Very Dark Man, a lot of you don't even know. A lot of you don't even know. Very Dark Man thought Iyabo Ojo was looking for justice truly, and Very Dark Man was trying his best to get informations. The moment Very Dark Man said, "Ah, these boys that carry Mohbad," seems Mohbad lifted his head. Ẹ̀ṣẹ̀ tí Very Dark Man, look at what he did to Very Dark Man. He lured Very Dark Man. He went to go and use WhatsApp to send some informations to Very Dark Man. And Very Dark Man was very young and he was very new on this cyberspace. Unknowingly to Very Dark Man, Very Dark Man uttered A statement that has involved some high rank, and that is how Iyabo Ojo successfully sent that boy to prison. And remember, Iyabo Ojo told Very Dark Man before sending him to prison. He said, go and ask your senior colleague Ijesha. Go and learn how to escort people to prison. I remember Iyabo Ojo said that thing. You don't understand? She doesn't want you to give your own opinion. She does not want you to be successful. She does not want you to be on your own. If you're on your own, Iyabo Ojo will be curious. Why are you on your own? Why did you keep quiet? She will come for you. She wants to ruin you because she wants to know why you keep quiet. If you are making money, she wants to know where you are making your money. She wants to know your connections. Ṣó ti yé yín? So lẹ́yìn tí mo sọ fún ẹ yìí, o lè lọ máa bá wọn bú Yọ̀mí. Aburú tó bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ àtàwọn ọmọ ẹ nìyẹn. Máa bá wọn pè é. Tó o bá pè é lólókó kékeré, bí Ìyábọ̀ Òjó ṣe gbádùn òkó yẹn nìyẹn. Oko ẹni ìkébè súpà ni bó ṣe fi kébè yẹn lọ́dì, ó lọ tó wẹ̀lì pọ́pù nínú ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Bó ṣe lọ́dì nìyẹn. Bó ṣe lọ́dì ẹ bá pé ẹ ẹpọ̀n ọ̀gá yín ni, olókó ọ̀gá yín ni, ó ti dó ọ̀gá yín dáadáa. Ẹpọ̀n ọ̀gá yín lẹ̀ ń pè ní kébè super. You don't understand? When VDM was working day and night to help Aloba's family, Iyabo Ojo was mad. Iyabo Ojo was busy destroying Aloba's family. Iyabo Ojo is Yoruba. Aloba's family is Yoruba. Very Dark Man is not Yoruba. And it was Very Dark Man that was working tirelessly. He was working 24/7 to dig into what could have led to the cry of that boy. When Very Dark Man was having sleepless night to help the Yorubas, Iyabo Ojo was busy destroying the family. She was busy destroying the family. Mi ò rírú ẹ̀ rí, mi ò rírú Ọlọ́run ọba rí. Nígbà tí ọmọ Yíbò tó wá ń bá Yorùbá wá ikú tó pọ̀ ọmọ ẹ̀, tí Ìyábọ̀ Yorùbá tó dẹ̀ ń da family wọn rú. Ẹ jẹ́ ká gbọ́ èyí tá a gbé wá yìí. Kó tó lọ bá wọn bú Yọ̀mí, ìyẹn ò kẹ́mi o. O free láti bú Yọ̀mí o. Tí wàá làwa sọ fún ẹ̀yẹn o. Tó bá dẹ̀ wọ́n kò ṣe. Mi ò rírú ẹ̀ rí o. Ìjà wo ló fẹ́ mímí àti Yọ̀mí? Kí ló fẹ́ fàjà wa tí màá lọ máa gbé court letter tí màá ní mo fẹ́ràn lẹ́wọ̀n? Kí ló fẹ́ fà? Tí Yọ̀mí bá bú mi, màá bú tèmi. Màá sọ pé o fẹ́ rán ẹni ẹlẹ́ni lẹ́wọ̀n. Mr Portable do useless show. Èwo tún ni Portable? Ṣé Zazu? Ọ̀kan ní Mr Portable even do useless show today. Ọlọ́run má fàtìjẹ́ wa síbi tó nira, ẹwọ́ ẹ̀fìyẹn lẹ̀.
I'm so grateful for the gift of life. I'm grateful
Ẹ rò pé àwọn yẹn kí ẹ̀ ń pa yín ni? Wọn kí ẹ̀ ń pa yín, ẹni tó bá lè kú kó kú. You don't understand? Táwọn bá ti rí kọ́bọ̀kọ́bọ̀ níbì kan, àwọn ò kí ẹ̀. Ìwọ ni kò má fẹ̀mí ẹ lẹ̀.
To God for myself and on behalf of you and your loved ones, I am grateful. Thank God it's another year, it's another day, it's a new dawn. Oh, glory to God. I'm so happy to be here and I'm sure you're happy to
January ni Ìyábọ̀ Òjó lọ ṣe show yìí lọ́dọ̀ Bíọ́lá.
Me too. Thank you guys.
Thank you for your support over the years. Thank you for an amazing 2024. Wow, it was wonderful. It was beautiful because of you. I am so happy. All right, I welcome you to another beautiful episode of Talk to B. It's Talk to B, baby. Gay, gay. Guys, I am really happy. I don't even know how to appreciate you guys enough.
See,
You were amazing. You made my 2024 worth it. Despite the ups and downs, you guys were always there for me. I am grateful. Well, today I have an amazing guest in the house.
Biola, for the fact that your headline was Iyabo Ojo was raped 5 times, do you think your headline really had value or values to the film industry? Or such headline, it's a kind of disgrace to the Nollywood? Even if Iyabo Ojo is being raped 100 times, I think that shouldn't be your headline, because we have some youths on cyberspace. If Iyabo Ojo wants to talk about they raped her, of course, rubber band òbó ẹ ti bàjẹ́. Maybe she want to hide that, okay, nítorí pé wọ́n ti dó òun kékeré lòun ṣe ń tọ̀ sára, lòun ṣe ń lo pampers. You know? Pé bóyá cervix òun ó ti yẹ̀ ní tó ṣe ní control òbó òun. But I think the headline, because when we're talking about the Nollywood, spreading good news, being positive about Nollywood, it gives more blessing than giving such headline. Iyabo Ojo is being raped 1,000 times. It's none of our business, and I don't think it's good for public consumption for the sake of the youth in the society. I think you should, apart from the fact that you are not brilliant, you are dull, and you are a sick coward, and you are a pathetic beggar, Biola, you should work more on your headlines. You may think the headline will give you some crowd. It is not about crowd, it's about integrity at times. Giving Iyabo Ojo was raped 1,000 times. I don't want to know, and it's kind of headline that I don't even want any children around me or any youth around me to know that one useless idiot like Iyabo Ojo can be raped by a miserable father 1,000 times. Because you putting it out there on YouTube, the youth will think it's a regular thing for a girl child to be raped continuously. It doesn't worth it. It doesn't even glorify your stinking, rotten, failed life. We understand that you failed as an actress like Iyabo Ojo, and we understand that you are a lazy nuisance and you have no integrity and your brain does not function. But come on, that does not mean you should give such tarnished and uncalled for headline. Iyabo Ojo is being raped by her father 1,000 times. The how many times her father slept with her shouldn't be something we should put on social media. The headline, it doesn't worth it. And that is why I will call on meaningful Nigerians and the rightful office that they should look into some headlines. Being a Nigerian and such headline that Iyabo Ojo has been raped by her father 1,000 times. Well, as a girl child, for you to be raped 5 times, 10 times means your father started the raping. And for the fact that Iyabo Ojo said, and I quote, that her mother does not live with her father, and she got to know her mother after 10 years of her miserable years. Her mother was in psychiatric hospital while the father was the one taking care of her, both physically and on the bed. I think such information is too It's too raw, and such information is not the good information for the youth. You see, when we want to pass out information for the youth, there are times as an elderly person, you swallow some things, you keep some things. You understand? There are some things that should not go out there for the sake of the youth, that their brain is still fragile and they cannot process some topic or some conversations. If our father has been sleeping with her since age 4, that shouldn't be my own problem. It shouldn't be my own concern. And it is not something good that we should allow our children. Children make use of YouTube than adults. The children, you see a 1 year old, 1 year old, a year old child on YouTube, they'll be hearing all this their Cocomelon. Then at times, imagine if Cocomelon is being mixed up. Maybe, your program now popped up. How do you feel for a year or 2 years old child seeing a headline like Iyabo Ojo was raped by her father 1,000 times? It doesn't make sense. It does not make sense. Being raped by your father should be between you and your father. You don't need to come and tell us in the whole world that you hate your father, your father hates you. It is you and your father's hate. It is not our own hate. Because you hate your father, he has been sleeping with you, does not mean we will hate our father. You don't understand? So your headline is something they need to bring down. The headline does not suit the society. The headline is not good for the youth consumption. The headline is not even good at all on social media. If you want to start a porn site for Iyabo Ojo, try and open a YouTube, a porn site for Iyabo Ojo, and let know that, okay, this is a porn site for Iyabo Ojo on your platform. You can name it talk to porn master Biola. You can name it talk to porn mistress. We will know that is a porn site. But putting something on a YouTube where we have Cocomelon, we have some educative, it does not make sense. And for the fact that let's continue listening to it, let's continue listening to it. Ṣé mo ti sọ̀rọ̀ jù ni? No, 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 no. The headline is tí n bá parọ́ kẹ́ máa já mi. Ṣé headline yẹn wà pa ni? Ṣé headline yẹn wà pa? You know there are some things that doesn't good for your image. Even if you are being raped, when you get to a stage, you keep some things to yourself. We understand that both Iyabo Ojo and Biola, both of them are beggars. Both of them are lazy beggars. But that does not mean as an adult, that is why we call our mother, mother, mother. The reason why we call them mother is they have millions of secrets in their heart, in their mind, in their brain. And some of them take it to grave for us to have a very healthy life. You can call it talk to Olosho, talk to Pombi. We will know that, okay, this is a porn site you open for Iyabo and the Olosho Olodo. Shey you understand? When we are saying someone is a mother, means, like, look at Mohbad, Lizzy's case, Naira Marley's case. A mother will never involve herself in such story because it's a story that has to do with children. It's a story that has to do with family. One good thing that a good mother you must be familiar with is family. A good mother, the most superior, powerful topic a good mother should understand is family. As a mother, when you respect your family, you respect other people's family. As a good mother, the first thing that you understand as a mother is family. Ìjọ́ tó bímọ, o máa rí family lẹ́gbẹ̀ẹ́.
So if truly you are a mother, you are not olóṣó olódo like Iyabo Alice Ojo, you should know that dabbling or going into people's family, it's something that kò worth it. So let's continue to listen to.
Amazing guest in the house. You all know who my guest is already. She's beautiful, she's bold, she's an entrepreneur, an actor.
She will be bold to you because you are a nuisance. She will be beautiful to you because you are a beggar. She will be a lazy bastard like Iyabo Ojo that cannot even manage abula sport for 1 hour. He looks like an entrepreneur to you because apart from you being a stupid coward, you are a failed idiot. You know? Ó ti yé? So gbogbo àwọn oríkì tí kò bá mu, after telling us that her father was, you know, her father raped her more than 100 times, you are now telling us entrepreneur. How can a non-entity that her father slept with her multiple times become an entrepreneur? One of the quality of an entrepreneur is self-discipline. You will hardly see an entrepreneur telling you a story of rapes, because being an entrepreneur, it's not something you learn, it's inborn. Your being smartness right from your childhood, it's what will propel you to become an entrepreneur. So when you are talking about totopreneur like Iyabo Ojo, don't come and borrow names of people with integrity to qualify or quantify the lives of the failed actress Iyabo Ojo. Am I communicating?
She's bold, she's an entrepreneur, an actor, a director.
She's bold, and yet she cannot come online and tell us the name of her son that was with Mohbad the day Mohbad died, like she rightly said. And you said she's bold. Bold in what way? Bold in bullying people, bold in carrying sick people and be depositing it to you, Biodun, all of you. Is that boldness, sharing sick people for you to get donation? In this video, remember, I just fast forward it. From this video, the beginning of this video, you were even telling people to come and donate. The beginning of this video, you were telling people to come and donate. You know, when you are talking about totopreneur, it's different from entrepreneur. Ṣé ẹ máa le gan?
A senior colleague, someone that I respect and admire so much.
Wow.
I know you love her as
No, we don't love her. It's your own colleague in totopreneur. It's also your colleague in iṣẹ́ beggar. It's also your colleagues as a lazy bastard that you guys are. She's also your colleagues in destroying people's life. She's your colleagues in totopreneurship. You know, I understand your feelings. Ẹ má bínú, ẹ jẹ́ ká tún kíní ìtàn. Are we communicating? Àwọn náà kúkú ṣe show fún mi. Show tán ṣe fún mi, inú ẹ̀ ni mo wà. Mi tí kọjá àyè mi. Ẹ̀ ń tẹ́ pé Ìyábọ̀ Òjó ló ká wọ́ọ̀dù jù láyé. Kí ló gbé Yomi lọ fún kóòtù fún? Kí ló gbé Yomi lọ sí kóòtù? Kí ni Yomi ṣe fún? Ó fẹ́ gba 1 billion.